Everywhere don red for social media. There's gbas gbos going on, but everybody should calm down. The reason why I say everybody should calm down, we are all still fighting for the same justice. And we are still going the same goal. I think people are fighting for justice in different way. And some people think say if you no dey do am their own way, that means you are not fighting justice. At the end of the day, people have different way of handling different things. That's what I think. Guys, let's regard this video. Let's watch this video together. And let's try and leave our comments for this discussion. Let's regard it, guys. Justice for Imole.
I have 10,000 euros that I
When the cause of death is established and suspect are held, now, upon interrogation, this suspect can be proven by that. So you get. So we have to know this thing because if people are making people is becoming like, oh, Baba, no, we are looking, we avoiding some.
What about the statement? Why would he say such? Those are more questions. You know, the police has to work hard. But I don't know. Well, we just pray and we hope they do the right thing. Lagos State government should do the right thing because when we call on the police, I remember when Brekete called on the police, they shifted it to Lagos State government, Lagos State government. You know, they're just shifting everything around. It's just like this is a game. They don't want to actually, you know, give out the best they could. The citizens are crying, not only Nigerian citizens, everybody all over the world. We don't sleep here. We don't. Everything, our system has completely changed.
And penalize them. What are they waiting for? I don't understand.
Let them give us justice.
Bribe somebody, that one go don close like that.
Let them give us justice.
Find somebody bribe am. That matter go don dey somewhere. Naira Marley, Sam Larry. Adibi, they didn't arrest Naira Marley, Sam Larry now, but now would have been Naira Marley, Sam Larry, Naira Marley. But now police don arrest them. Police are even telling them they have more evidence against them. So what do you want again? So we just have to focus on the new people. Wunmi knows something she doesn't want to tell us.
She said she knows a lot.
If well investigated, that thing, we know that thing.
She said she knows a lot.
We understand the trick that she's playing. She can play this trick, but she can't get away with it. She's already playing the tricks. She's playing the tricks, but she will not get away with it.
I don't know. I have two things to say. First, this policeman that was murdered in his house, murdered, or I don't know whether it's suicide or it's murdered, but for me it's murdered. Don't you think it's kind of like a threat, a message that sent out? Maybe he was on our side, maybe he was doing a good job. We don't know his stand on this case, you know.
Yeah, we don't know.
Was actually, yeah, but what if he was actually, he discovered something and then he was silent, or he was working towards something, then he was silent? Because this for me is not a coincidence. That could be a message threatening those who have something to say and they wouldn't say nothing, you know. That again is a serious issue for us in this case. And then the second thing I want to say is, you said something here that whatever the witnesses might say, if the toxicology and autopsy comes out, that might be thrown away, you know, because the judge, the court is going to take whatever the result comes in, that's what's going to go to court. Or it might not even go to court, you see. So now, this makes me think now that, like, I've been thinking and I've been saying to myself, from the way things are going, from the way the police is working, the legal team is working, those around Baba are talking and doing some funny, funny things. Like, they don't even...
They are left from their rights. I don't know whether they know they are left from their rights.
Exactly.
Yes.
They are not, no, we've not seen any serious party
I was expecting Brekete to act, but they say Brekete don't have any lawyer. Even upcoming inquest, Brekete don't have any lawyer. Maybe they will get pathologists right now, doctor. I don't even know. Like, I mean, they are not ready for what is coming. Let's just leave it like that. Let's just leave it like that.
That's what I'm saying. That for me, I don't think. Sorry, oh, but for me, I don't see this working out because the autopsy or toxicology is going to come out just like Aristocrat said. They will say he had so many substances in his system. Dr. Kemi said 12. You know, and it might have provoked a reaction or whatever in his system, and he died. So what are we going to say? He's dead. You're dead. So I don't think that result is going to come like we expect, though. If you ask me, let's forget about that. And now, and this is what now brings us to us doing our own now, you know, so that we can have something to fight against. That's not happening. So for me, at the end of the day, I'm only going to see jungle justice taking place. So that's what I'm seeing here.
Our guys are trying to do to us, right? Our government. That preliminary report that they give to us, right? They want, I'm seeing a pattern. They wanted to conclude On that preliminary report and have the nurse held down and Prime Boy charge them for something little.
Don't put it on.
Okay, that route is still what I see they are just trying to go. But now waste our time and then go through that same route again. Watch and let us see.
Yeah, of course, because you can't imagine
They have all of those results, but they are just wasting our time.
Exactly.
To cause us pain, everything, and then still deliver what they want to deliver. We are watching.
How can you explain that Mohbad's house is still there, people are still living there, even after Brekete called that policeman, whoever he is from Lagos, and he said, why wasn't the house condoned? And he was saying that, does he expect him to go and condone the house? That was a mistake the police made. Why wasn't it corrected since then? Why is the mistake still there? And why should it be Baba's team to go and fight those in the house to get them out from the house? The police should know that. That's their job.
Even Brekete should do that. Brekete should do that. It's a crime.
It's annoying. You get? It's annoying. You get? It's annoying. What else do we want?
I don't understand why she's just so adamant to what is happening. Like, if you say you're innocent, now just do a simple DNA. We're not saying do DNA. We're not saying the DNA is going to prove that you did not kill Mohbad. Do DNA for us to be sure first that that child is for Mohbad, and change the narrative of the public that you were actually faithful to Mohbad. Just do that first. She's refusing. I don't know if this is her own making or there are people behind her.
If you were in her place, you will have this same mind at her age. I think you are older than 24 from the way you speak.
Of course. Yeah.
I don't think at that age you will have this mind to begin to face all of this that is thrown at you.
By now I would have given up. Because this is too much. Like, it's too much. I mean, she come out to social media, she start crying, crying. Like, why you pretending? Why are you trying to deceive us? You said Nigerians should help you. Nigerians are saying, okay, fine, we will help you. But before we help you, this is what we want from you. With all these proofs, we will be able to help you. But you're not giving us what we want, and you want us to help you. Help you how?
7 months now, she's still crying. 7 months.
7 months. Talk, you not talk.
Still crying.
Confess, you not confess. You know what happened. You don't want to
Is that not fake cry?
Ah, it's fake, oh. Like, I don't know. Like, initially, I was like, in as much as, yes, I've always seen her to be a suspect, I was just trying to give her a benefit of a doubt. Like, okay, she was there when it happened. It's possible she did not do it. It's possible she's actually scared, like she claimed industry goes. But from the look of things, it is very glaring that, like, I'm forced to say she did something. Like, there's something she actually did to Mohbad. Even if someone else must have joined her into whatever she did, but she's part of the crime. She's part of the people who committed that crime. She's part of the people who committed that crime.
Plus the fact that the baby that she's carrying doesn't belong to Mohbad. That makes things worse.
Ah, me? Even if Papa Mohbad is coming out, he's asking for you, okay, do DNA. He's not saying this little boy is not my grandson. But do DNA. I want to be sure that he is my blood. If you're innocent, do it and prove, not even proving Baba Mohbad wrong. Prove us wrong. Prove the public wrong. Not Baba Mohbad. Prove the public wrong. If he still wants to accept the child as his grandson, come on, it is not only a child you have given birth to biologically that is your child. People adopt children. If he still wants to accept the child, he will accept the child. But now he's asking, due to the circumstances surrounding the death of his son, that is the reason why he's asking. Do this and just exonerate yourself. It's difficult. I don't know if I would say she's too stubborn or there are people in the government who are actually backing her. Like, I'm really eager to know what is giving her all of these guts, the effrontery and everything. Like, I'm so eager to know.
Were you, the last time she came on live Instagram, it was so irritating. Like,
I was on live, very irritating.
What we
Panel or no panel, I don't trust any one of them.
That's the point. That's what I'm saying too.
Yes, I'm only after that justice. I don't trust any one of them because up to this moment, up to this moment, why not invite that very so-called woman to be among of them for questioning? It's obvious. It's Guy death in Mohbad's death. It's obvious.
Darosha, who did the embalmment, he was not even invited.
Like, seriously, now this afternoon I heard that Darosha has escaped to Egypt also. I don't know how true is that. If people can commit that crime, that kind of a crime, and still have the right to move around freely, what kind of a country we are?
They buy a short casket and press his neck. Even when 2 million was given to them, watch. Don't watch the casket, watch.
Oh. That.
Yeah, put that place in neck was bent.
Where is this picture, eh?
Even when 2 million was given to them, they went to price casket for the 3,000 naira. The guy who sold the casket, say they were pricing the casket. Say he said 43,000 last. They were still pricing.
They were still pricing, and they have 2 million in their hand.
I break the neck enter.
Who you want carry this casket?
And now Wunmi don't want to speak. When we say Wunmi, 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 people will think that, I mean, who else we have this brother as your brother, and you'll be watching Wunmi celebrating her.
Exactly.
It's As rich, it's like Mohbad has dreamed before that Wunmi killed him.
For what? Nobody go take it.
Okay? And see himself dressed in one particular way by Wunmi. Who even dressed Mohbad? That may be Wunmi. And dress him in a particular way, and he tells the wife. But it was all underestimated. But later on, the prophecy came through. The prophecy came through. That cloth that he doesn't want to wear is what he has foreseen, and Wunmi knows about it. Wunmi knows about it. If they put Wunmi in jail for a very long time, after she has suffered, go and ask her. She will tell you the truth about this.
Ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now. Má worry. Ó fẹ́ ṣe àpá mi àbí? Ìwọ tí bá kú lẹ́yìn gbogbo ayé pátápátá, ìwọ ṣáà ló pa mí. Sí wàhálà.
He said, if I die today, the whole world knows that you are the one who has killed me. That's the end.
That's what he said.
What are your takes?
That's what it takes. That's what he said.
Can we see?
That's what he said.
So how can a lady like this be claiming she's innocent? She knows nothing. Oh.
Àdúgbò tuntun ti dé o, bọ̀dì tuntun ti dé, wọ́n ti wà lórí platform ish talk o. Aládùúgbò tuntun ti dé o, bọ̀dì ti dé o, ó wà ní orí àṣẹ Olúwa o. Ókè, wọ́n ní alábàápín ni ẹ o. Ará àdúgbò tuntun ti dé o. Wọ́n ti gbé plan B Kàrímọ́ jáde, plan B ẹ̀ lélẹ̀ olórí burúkú, original, original, original rèé. Ẹ wá ra bọ̀ọ̀lì, bọ̀ọ̀lì ń lọ o, ó ń lọ o, ó ń lọ o. Ẹwọ ẹnu gbogbo ẹ̀ ló ti gbogbo ẹ̀, ẹwọ ẹnu tó náà wà lamẹ́ríkà, èló ló fẹ́ fi ṣe wash out skin ẹ̀? Orí pa ayé ẹ̀ ti bàjẹ́, àkísà ló ń kó sí, àkísà ní gbogbo ara ẹ̀, òórí kankan fara ẹ̀ wo ohun orí ẹ̀ náà dẹ̀ nípò wà lamẹ́ríkà. Ọlọ́run Elédùmarè, tí ìlú òyìnbó bá gbé òde padà sí Nàìjíríà, tí ìlú òyìnbó bá ti gbé ẹ padà sí Nàìjíríà, Kàrímọ́, tí owó bá tówó bá ti tí Kàrímọ́ jẹ̀sán kan fún ẹ, tí ìlú òyìnbó bá ti gbé ẹ padà sílé, padà sílé kó lọ́ máa ṣalábàárù, ayé ẹ̀ máa better ju eléyìí lọ. Bó ṣe rí owó lówó láti fi ṣe wọ́ọ̀ṣẹ́ ló fẹ́ fi ṣe wọ́ọ̀ṣẹ́, orí páyé ń pàpàjẹ́. Kàrímọ́ olórí burúkú, ó ṣètè bí ètè òkú ọba. Ẹ̀rí wọn bó ṣe rí, wọ́n ti dóko títí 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 tí gbogbo ẹnu ti yàpàyàpà, wọ́n ti dóko tó, wọ́n ti fowó kógo ìkó kíkọ. Ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe rí. Sọmọ rèé, ọmọ látọrọ mò làbí, ọmọ látọrọ mò làbí ni Kàrímọ́ o. Ọmọ látọrọ mò làbí, ọmọ látọrọ òṣì ni wọ́n bí, ọmọ ni wọ́n tọrọ, ọmọ níyà Wùnmí tọrọ, òṣì ló bí o, òṣì ló pàpà bí next last last. Àyà Wùnmí òòrí páyé wọn náà ò gbádùn. Ìyá Wùnmí olórí burúkú, ó fẹsẹ̀ gbálẹ̀ títí títí Nàìjíríà, ó wá gba US lọ. Òòrí pé ó bí bàbá mélòó kan ló bí àwọn ọmọ yìí fún oṣù ọ̀pá. Àwọn ọmọ yìí wọ́n ti mix àtọ̀ wọn o. Oríṣiríṣi okó ló bà lójú ẹ nígbà tó lóyún àwọn ọmọ yìí. Ẹ̀ ó ṣọ̀ fún mi, oríṣiríṣi okó, okó green, okó white, okó purple, okó orange, okó black, ó ti white, gbogbo ẹ̀ ló mixture ni, Ṣọ́ọ̀nù kó tí ìyá Wùnmí dó nígbà tó lóyún àwọn ọmọ tó pè ní Kàrímọ́ onípọ̀nmọ́ yìí, wọ́n pè ní Kàrímọ́ onípọ̀nmọ́, òòró fúnra ẹ̀ ní respect. Olórí burúkú, ìyá òṣì tó bímọ òṣì.
Share the video, guys.
Kàrímọ́ ìyá òṣì tó bímọ òṣì, ó bímọ òṣì tán. Nígbà tó tún wá bímọ òṣì tán, àwọn ọmọ náà wọ́n tún wá bíra wọn, wọ́n tún wá bí òṣì mọ́ra wọn. Ẹ̀rí páyé yín ti bàjẹ́, ayé yín ti pinyìn kàn. Ẹ̀rí wo ṣe ojú ṣòǹkè ni àbí bọ́lá já sí? Èwo lẹkún láàárọ̀ kùtùkùtù, ó jí láàárọ̀ kùtùkùtù, ò fọnú, ò ṣe kọ́kọ́, ó kọ̀ bọ́ sórí social media, wá ń sunkún ẹlẹ́lẹ́yà. Wàhálà ti dé o. Wèrè lélẹ́yìí o, wèrè lélẹ́yìí o, wèrè làwọn eléyìí o. Ó ga o. Ìgbà tí ìyá ẹ̀ máa ṣe tán, ta ló ní pé kí ìyá ẹ̀ lọ máa dóko méjì? Ó ló wà nínú oyún Kàrímọ́. Ẹ jẹ́ kí n sọ bóyá ìṣẹ̀lẹ̀ o. Ó wà nínú oyún Kàrímọ́ báyìí. Ó dẹ̀ dóko mẹ́rin. Threesome gan ló tún ṣe. Àwọn threesome ìsọnù. Àwọn ní, ah, oh my God, ṣẹpẹtẹ́rì mi dẹ̀ fẹ́ bú ẹ púpọ̀, ṣùgbọ́n ayé ẹ̀ pọ̀pà bàjẹ́. Oní pásítọ̀ ìgbìrà foursome, foursome gbogbo ẹ̀, àtẹ̀yìn ni, àtiwájú ni, àtìdí ni, gbogbo ẹ̀ lọ́dọ̀ wọ́n ti dó fùrọ̀ àwọn aláyé bàjẹ́ pa. Wọ́n ti dó wọn ní fùrọ̀, wọ́n ti dó fùrọ̀ wọn lé wọn lọ́wọ́. Àwọn olófo, Kàrímọ́, wọ́n lọ ní kí n rí sí olóṣì. Ẹ̀rí wọ́n ní kẹ́ wá ra bọ̀ọ̀lì. Mélòó ni 5 naira ni o, bọ̀ọ̀lì tẹ̀ ní gba change? Mélòó ni 5 naira ni ẹ̀ ní gba change? Mú sí ẹ nílẹ̀, mú sí ẹ nílẹ̀, mú sí ẹ nílẹ̀, mú sí ẹ nílẹ̀. Ṣá ó ń lọ, ó ń lọ, ó ń lọ, olófo. Kí wọ́n lè máa bọ́ sórí Instagram kó máa bú èèyàn kan pé, ẹni tó bá ti bí dá nínú yín, kó wá máa bẹ̀rẹ̀ DNA test. Oyè Wùnmí ò ṣe DNA test mọ́, aláyé bàjẹ́. Ìgbà tẹ̀ ṣe DNA test náà, kí lẹ já mọ́? Ìgbà tẹ́ bá tẹ̀ wá ṣe jẹun, ta ló fẹ́ wò yín mọ́? Àwọn ló ṣì, àwọn ló bó ṣe rí. Ó ní kẹ́ mú ti yín nílẹ̀, ó ní kẹ́ mú ti yín nílẹ̀, ẹ mú ti yín o. Ìyá òṣì tó bímọ òṣì wá mọ́ àwọn ọmọ ẹ̀. Ìyá òṣì tó mix sperm mọ́ sperm, ó yá wá káwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ wà nínú ìyọnu. Ó wá sá lọ sí Amẹ́ríkà torí pé òun ò fẹ́ bọ́jú ara ẹ̀ tó ti bọ́jú ẹ̀ jẹ́. Òun ti ba ojú ẹ̀ jẹ́, ojú ẹ̀ ti bàjẹ́. Ìyá Kàrímọ́, má wulẹ̀ sá kiri. Ojú ẹ̀ ti bàjẹ́ sí gbòòrò ayé already. Má wulẹ̀ sá, má package òfo, olórí burúkú nìyín. Àmì olè nìyín. Afọmọ àlè gbógun. Wọ́n fẹ́ fọmọ àlè gbógun ni ọmọ àlè ló fẹ́ fi gba ogún. Bàbá Mohbad ní pé àwọn fọmọ àlè nílé wọn, àwọn ò fẹ́ ọmọ àlè. Ẹ lọ ṣe DNA test, ẹ àfọmọ àlè, ẹ fẹ́ fọmọ àlè, fẹ́ fi gbógun. Ogún tí ẹ ṣiṣẹ́ fún, ogún tí ìran yín, ìran dé ìran yín ò ṣiṣẹ́ fún. Ẹ̀yin people yìí ẹ mà láyà gan, àyà mà kì í o. Ta ló ń kì í, ta ló ń gúnná fún yín, ta ló ń gúnyán fún yín tó ń tọbẹ̀ ìṣòro? Ẹ fẹ́ fi ọmọ àlè ọba, ẹ fẹ́ fi ọmọ àlè, ẹ fẹ́ fi gbógun, irọ́ lẹ pa. Ẹ wá dé bí báyìí, ẹ wá dé bí báyìí, ẹ wá ní pé ilẹ̀ gbọ́ pé ilé 170 million ni Wùnmí náà wọ́n fẹ́ fọmọ àlè gbógun, wọ́n fẹ́ jọ wọ̀ olórí burúkú wọ̀ yẹn ló máa olórí Burúkú wọ̀ yẹn ló máa pa ẹ́, ó máa pa àwọn ẹbí, ó máa pa gbogbo nǹkan tó bá ní olórí burúkú.
Is it not better?
Ọwọ́ tó fẹ́ jẹ yẹn ò ní jọ wọ̀ yẹn, wà á lọ jẹ́ ní sọ̀dá lọ́hùn. Tó bá ti débi tí Mohbad bá ń lọ, tí Mohbad wà, bá wa kí o. Sọ fún yín pé àwọn èèyàn mì sí olórí burúkú fẹ́ jọ wọ̀, ó fẹ́ jọ wọ̀ at 26, ọmọ òfò, àmì kí ló mọ̀, on 23, ó fẹ́ jọ wọ̀, ó fẹ́ jọ wọ̀, ọwọ́, ẹ ti ẹ wo ọwọ́ tó pé ọwọ́ náà, èdè yẹn sì wà lẹ́nu ẹ̀, wo ìlú di ìyàwó celebrity tó ṣe ń sọ èdè fakafaki á ní ẹ̀rẹ́ ẹ̀rẹ́ lè nà bọ̀lì rèé. Ó yá, mú sí ẹ nílẹ̀, 5 naira ní ẹ gba change. Bọ̀lì tàǹtà rẹ̀ 5 naira péré ní ẹ̀ ní gba change. Ẹ wo bí tó já sí o, gbogbo ará àdúgbò, Kàrímọ́ rè o, àti ń ta o, Kàrímọ́ rè o, ẹ mú ti yín o, 5 naira péré ni o, tẹ bá ti mú no change. Kàrímọ́ rè, 5 naira péré ni, tẹ bá ti mú no change. Olórí burúkú, a máa ma sá sẹ́ǹtì òfò, àwa gan tá à lọ tà sí ní Amẹ́ríkà gan, accent wa gan better ẹ̀. Àbólòfo lélẹ̀ ní Kàrímọ́, ò ní jèrè, olórí burúkú ò ní jèrè. Kàrímọ́, Kàrímọ́, olórí burúkú, olóbò fàfíàfíà, olóbò fìàfíàfíà, wọ́n gba pátánì ẹ̀ ní kékeré, wọn àtàbúrò ẹ̀, wọ́n gba pátánì yín, ẹ tún dàgbà, ó bá tún gba pátánì Wùnmí, ọba gba pátánì Wùnmí lẹ́yìn kùlé, ó tún kúnlẹ̀ ni, ó kúnlẹ̀ lápíọ́pí ọba yẹn ni. Ó kúnlẹ̀ bá ó lápíọ́pí ọba yẹn, ó fún gbẹ́ ní ẹ̀ẹ́dẹ̀ bí mi pé irú orin wo ni Wùnmí kọ? Wùnmí kọ Pàṣọ, ó fi okú ọba, ó fi kọ Pàṣọ, ó fi kọ Wàsíù Àyìndé, ó fi kọ Kùsọ́là lẹ́sìn, ó fi kọ kí lẹ máa ń porin yẹn, Dependable God sọnù tó ń kọ kiri, olórí burúkú. Ó wá fi adé lé lórí, ó wá ní kábíyèsí. Onígbà tó ti la tán ló bá yọ ìlú ló wá wọ skirt yẹn, ọba kọ̀ ká sókè ni, ọba kọ̀ wọlé ni. Àtẹ̀jẹ́ okó náà tó wà òkè, àwọn kó tó ti pinyìnkìn, àwọn kó tó ti slack tó yẹ pé wọn ò dúró gidi mọ́, gbogbo ẹ ti slack, gbogbo ẹ ti yọ̀bọ̀yọ̀bọ̀. Ṣèbọn máa nípa ọba máa ń ba lórí ohun gbogbo ní ẹjẹ́ má máa tanra yín. Ọba òfowó ló ń ba lórí ohun gbogbo. Ọba tí ò lè gbẹ́sẹ̀ lé pé mi ni mo lọ́mọ, ọba tí ò lè sọ yí pé mo gbẹ́sẹ̀ lé Wùnmí. Ẹ̀rí páyé wọn ti bàjẹ́, àwọn ayé, àwọn aláyé bàjẹ́ òfò. Àwọn aláyé ní pé gbogbo Ọlọ́run ló ní pé kó ṣe filter sáyé. Àwọn tó tún wá ń support wọn dẹ̀kẹ̀rẹ̀, wọn ò lè Wọn lè ṣe without filter. Ìyá Wùnmí olórí burúkú yóò fò tó bímọ àlè. Wá kó àwọn ọmọ àlè ẹ lọ, àwọn ọmọ ẹ ti fọ́ká sórí social media kó tó di pé ẹ lọ lọ́kọ. Ẹjọ́ ẹ bá wa ẹ lọ ṣe ìdílé ìyàwó tẹ fẹ́ fi lọ, ẹ fẹ́ yàwó torí àwọn ẹni tó bá fẹ́ àwọn ilé ọ̀ràn ló fẹ́. Ẹni tó bá fẹ́ Kàrímà àti Wùnmí, wàhálà ló fẹ́, ìdààmú ló fẹ́ o. Ẹ má gbàgbé pé àwọn náà bó ṣe wà, Kàrímà gan ò ní pẹ́ pọ̀ ọkọ ẹ̀ gan, ọkọ tó ń pọ́nlé yẹn kò ní pẹ́ pa. Ẹ máa tó rí pé ó máa tó pa ìyá Wùnmí. Àwọn ọmọ ó fẹ́ àwọn ọkọ ọmọ ẹ̀ fi ń dájọ́ àbí òun fi wọ́n dájọ́. Olórí burúkú ló bá pè lọ sọ́dọ̀ bàbá mama síta. Ó ní, "Ah, hello, hello ọ̀rẹ́ mi, hello ọ̀rẹ́ mi." Kò mọ̀ pé live nìyẹn wà. Olórí burúkú ìyàwó mi ṣe ló jábọ́ ń jọyìn. Àwa mọ̀ wípé àwọn yẹn ń ṣiṣẹ́ fún ẹni, wọ́n ṣiṣẹ́ fún ẹni, iṣẹ́ tó dẹ̀ ń ṣe fún ẹ wò ó, ó ti ká lójú ẹ already. Kò sí ni àwọn ọmọ ẹ is going down. Olófo ẹ̀yin náà wò, ẹnikẹ́ àníkẹ́ mú bọ́ọ̀lù yín náà. Ẹni tó bá fẹ́ ra ₦5, ẹ kọ́ síbẹ̀, ₦5 no change, ₦5 no change ní mo ní òun ní Kàrímọ́.
Mo kí gbogbo ẹ̀yin abiyamọ wọ̀nyí, ẹ ò ní fojú sunkún ọmọ.
Àmín, àní rí mọ́ lórúkọ Jésù.
Mo like orin kan tí àwọn Kìrìsìtẹ́nì máa ń kọ. Wọ́n máa ń kọ orin yẹn. Nígbà tí Mohbad kú ni mo mọ̀ túmọ̀ orin yẹn. Pé àwa tá à ń dúró de Olúwa, a ó fi ìyẹ́, a ó fi gòkè bí idì.
Let me put this woman.
A ó rìn, àárẹ̀ kì yóò mú wa. A ó sáré, kì yóò sì rẹ̀ wá.
Tún agbára wa ṣe.
Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ẹ̀yin ìránṣẹ́ wọ̀nyí, àdúrà wà tó yẹ kẹ́ gbà. Ṣùgbọ́n mò ń wò yín, inú mi dẹ́ ń dùn wípé Ọlọ́run ń tẹ̀lé yín torí ìmísí wà níbí ìbáyìí lónìí, mi ò mọ̀, mi ò tún mọ̀ mí o.
Ah, ìmísí yẹn bọ́lẹ̀, ó gbé mi wọ̀.
Ẹ gbọ́, àdúrà kan wà tó yẹ kẹ́ mọ̀. Ẹ mọ̀ pé lẹ́ padà wà lẹ́yìn Wùmí tí ò pẹ́ mọ́ báyìí. Ẹ padà wà lẹ́yìn Wùmí. Torí ọba Elégùṣì fẹ́ gba ẹ̀yìn gba ọmọ lọ́wọ́ Wùmí. Ibẹ̀ ni Wùmí ó ti pariwo pé ẹ ti wà lẹ́yìn rẹ̀, ẹ fi ọ̀rọ̀ pé Mohbad kú, ẹ kọ́kọ́ fi ilẹ̀ náà.
Èmi.
Ẹ take note o. Òdodo ọ̀rọ̀ ni mò ń sọ fún yín. Ẹ gbọ́, tí kò sí ẹni tó mọ̀ wípé, tí ó mọ̀ wípé Wùmí lọ́wọ́ nínú ikú Mohbad. Ṣùgbọ́n ní tí wọ́n fi dá ọ̀rọ̀ ẹ dá ni mò ń sọ o. Ọba Elégùṣì ò fẹ́ jáde, ó fẹ́ gba ẹ̀yìn gbọmọ lọ́wọ́ Wùmí báyìí. Mo ti sọ, mo ní Wùmí fẹ́ Wùmí, mo ní má ṣòfò ọ̀nà méjì, wọ́n pa ọ́ lọ́kọ, wọ́n tún gbà ọ́ lọ́mọ. Àwa kìí ṣe àròsọ làwa máa ń sọ o. Ní táwa bá rí là á sọ, ní tó bá sì ti dé tán làwa máa ń sọ. Àwa èròjọ́ ayé ṣe hàn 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 rárá o. Ẹ má sọ pé lọ́lọ́ ò ní jẹ́, àfi tá a bá wá justice fún Mohbad ló kù. Ẹ má jẹ́ kí n tẹ ọba Elégùṣì ó gbọ́ ọmọ ọwọ́ Wùmí láìpẹ́ yìí. Ẹni ò possible. Ẹ pajá fún mi kí n jẹ́.
Ó dáa.
Nígbà tó ti tẹ̀ switch.
Ó fẹ́ ká ṣiṣẹ́ ni.
Ṣé ẹ rí nǹkan tí mò ń sọ fún yín ni wípé òun ti pariwo Wùmí, mo ní kí Wùmí ó má gbé ọmọ fún ọ láì jẹ́ pé ọgbọ́n ọmọ fún ọ lójú ayé tí gbogbo ayé rí pé àwọn ni ẹ lọmọ yìí. Mo fẹ́ kẹ́ sọ Wùmí dáadáa torí gbà tó bá yá àní rọmọ lọ́wọ́ Wùmí mọ́, káyì tó mọ̀ yóò pẹ́, nǹkan ó ti lọ. Òdodo ọ̀rọ̀ ni mò ń sọ fún yín o. Kò sí gbogbo bá a ṣe ń pariwo tó tá à ń ké fún ọba Elégùṣì, gbogbo nǹkan tí ọba Elégùṣì, gbogbo nǹkan tí ń wá nìyẹn, gbogbo nǹkan tó dẹ̀ sí wọ́n dẹ̀ ti ṣe, wọ́n ti ń rí ṣe báyìí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n ti jókòó rẹ̀, wọ́n dẹ̀ ti ń rí ṣe báyìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ Wùmí, tẹ́ mọ̀ pé tí ọmọ yẹn bá ti yẹsẹ̀, ẹ jẹ́ ká mọ̀, torí wọ́n gbọmọ lọ́wọ́ Wùmí o, tí wọn ò bá fẹ́ kí ọmọ náà ó kú. Ìyá alágbo àtàbọ̀ rẹ̀, ó ní àwọn nǹkan kan tẹ́ ń ṣe nídìílé ọba. Wọ́n tí wọ́n pé à pariwo náà là á pariwo pé kò sí ní tá a lè ṣe.
Ẹ má jẹ́ kí n tàn yín. N tí ọba Elégùṣì fẹ́ ṣe nìyẹn tí ó sì pẹ́ mọ́. Ìdí nìyẹn tí mo fi ní a padà ṣe kí ni a dùn ó sẹ́yìn Wùmí. Torí ọba Elégùṣì tí ó bá gba ọmọ yẹn, ó gbọ́dọ̀ gbà ní gbogbo ojú ayé kí gbogbo Nàìjíríà ó mọ̀ kó gba ọmọ yẹn ni.
Oko gbá.
Ṣùgbọ́n tó wá ń tani lọ pé ẹ a fẹ́ sọ̀rọ̀ fọ́mọ yìí, gbé wá fún wa ní kọ̀rọ̀, tó bá dọ̀la wa gbé láyé. Ìní mo fẹ́ ká fi àdúrà ràn wá lọ́wọ́ lé lórí. Gbogbo ìgbà tí ọba Elégùṣì ó bá gba ọmọ, gbogbo àgbáyé gbọ́dọ̀ mọ̀. Ọ̀rọ̀ yìí sì jọ méré ni, kì í ṣeré o. Nítorí wípé sẹ́rí ọ̀rọ̀ kan ṣoṣo tí mo fẹ́ sọ náà nìyẹn, torí nǹkan tí mo mọ̀ tó dá mi lójú dọ́gba ni mò ń sọ yìí. Òdodo ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu mi lọ́wọ́lọ́wọ́ báyìí, torí àwa ò tọ̀ nǹkan, à á wo nǹkan, à á wo pé báwo ló ṣe fẹ́ jẹ́, kí ni ó ṣẹlẹ̀, báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀. Táwọn ò bá dẹ̀ rí kan àní sọ jáde. So ẹ̀yin ìyá mi, mo bẹ̀ yín, ẹ̀yin abiyamọ, ibi tá a fẹ́ kẹ́ dájú àdúrà kọnu tó wọ́n fẹ́ gbọmọ lọ́wọ́ Wùmí báyìí, wọ́n sì fẹ́